Shaitanir rajim. Mo wá ìṣọ́ pẹ̀lú kọlọ́hún. Na'udhu billahi, àwa ìṣọ́ pẹ̀lú kọlọ́hún. Mina shaitanir rajim. Kó lọ́dọ̀ èṣù, ẹni ègbé, ẹni akọ̀. Bismillahir Rahmanir rahim. Abẹ pẹ̀lú kọlọ́hún, ọba ìjọkẹ́ ayé, ọba tó dá ògo wa sáyé, ọba tí ó sì padà ṣàwákẹ́ bó bá dọ̀run. Ẹni Ọlọ́run bá ń gbénú ẹ̀dá kó bá ń gbọ́ lọ́n tóbi dáadáa. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Pàǹbẹ̀ láyé, èyí ni Jímọ̀ àkọ́kọ́ ní ọdún 2022. Tẹ́bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé kí ló fà tí wọ́n fi ń dúpẹ́? Ìyìn tí ò yẹ kó máa dúpẹ́ lé lórí náà ni pé àyè wà fún ọ, Ọlọ́run dẹ́mi rẹ sí, opportunity wà fún ọ, Ọlọ́run dẹ́mi rẹ sí, availability wà fún ọ láti ṣe kíni, láti túbá. Àyè wà fún ọ láti yí padà, àyè wà fún ọ láti change lọ síbi tí wọ́n ń fà yín létí gbogbo ìgbà lọ díẹ̀. Tó jẹ́wọ́ Ọlọ́run, tó jẹ́wọ́ Ànábì wa Muhammad. Àwọn àmúyà wa láti inú Al-Qur'an, ọ̀rọ̀ Ọlọ́run ọba, ọba tó lẹ̀mí rẹ̀. Ọba tó ní ẹ̀mí rẹ̀, tó ní ìṣẹ̀dá rẹ̀ gangan, tó di ọmọ wà láàyè tá à ń dúpẹ́ fún lónìí. Pé alihamudulilá. Àyà wa ní amọ́látinú Suratu Yunus. Ọlọ́run ní ìwà Ànábì wa Muhammad. Wà má mana nasa. Kí ló kọ̀ fún àwọn èèyàn? Wà má mana nasa. Kí ló kọ̀ fáwọn ọkùnrin nínú ayé? Wà má mana nasa. Kí ló kọ̀ fáwọn obìnrin nínú ayé? Wà má mana nasa. Kí ló kọ̀ fọmọdé? Kí ló kọ̀ fàgbàlagbà láyé? Tó já sí pé tí mọ̀nà bá dé wá bá wọn, wọn à ní tẹ̀lé, wọn à ní fẹ́ gbọ́. Ọlọ́run fẹ́ mú solution wá pé kí ni problem àwọn èèyàn gan-an tí wọ́n yé fi fẹ́ kọ̀, Ọlọ́run ní tí wọ́n fi fẹ́ gbà. Ìjà yóò dé bí mọ̀nà bá dé wá bá wọn. Ọlọ́run ní kí ní kọ̀ fáwọn èèyàn tí wọ́n fi fẹ́ believe, tí wọ́n fi fẹ́ gbàgbọ́. Tí mọ̀nà bá dé wá bá wọn, irú mọ̀nà wo? Ẹ ṣe tọ́lọ́hún àwọn mọ̀nà yẹn, ẹ sọ tọ́lọ́hún, ẹ ṣe fẹ́ Ọlọ́hun, ẹ dúró tọ́lọ́hún, ẹ gbà fọ́lọ́hún. Ẹ bẹ̀rù Ọlọ́hun, ẹ kórìíra ẹ̀ṣẹ̀, ẹ sá fún tọ́lọ́hún ni ẹ sá fún, ẹ jìnnà sí tọ́lọ́hún ni ẹ jìnnà sí.
Ẹ súnmọ́ tọ́lọ́run ni ẹ súnmọ́. Gbogbo àwọn ìmọ̀nà náà, àwọn ìdáyà náà tó bá dé bá yan ọmọ ènìyàn, Ọlọ́run ní kí ni máa kọ̀ fún wọn tó bá dé. Ọlọ́run ní kì í kọjá pé Habasha. Ṣèbẹ́ àbí tiwa lọ́lọ́run rán sí wa. Lọ́lọ́run bá fi sọ fún Súrátù Yasin ìpè wà tí ibùlà ń masala ashabal qaryati idh ja'aha al-mursaluna idh arsalna ilayhim ithnayni fakazabuhuma fa'adadna bithalithin faqalu inna ilaykum mursalun. Qalu ma antum illa basharun misluna wa ma anzala Rahman min shay'in in antum illa takzibun. Ọlọ́run ní kò sí tí ń kọ̀ fáwọn èèyàn láti gbàgbọ́ nu Ọlọ́run, láti bìlíìfù nu Ọlọ́run ju pé wọ́n máa ní ṣe béèyàn bíi tiwa ní bá wa sọ̀rọ̀. Ọlọ́run ní bí màláìka bá lè máa rìn lórí ilẹ̀ ní mùtìmá ìní, tí wọ́n lè máa lọ lórí ilẹ̀, tí wọ́n rìn lórí ilẹ̀ bẹ́ẹ̀ náà tí ń rìn lórí ilẹ̀, àwọn màláìka, àwọn áńgẹ́lì ní Yorùbá mi tẹ́ ń pè wọ́n. Ọlọ́run ní tó bá yẹ pé wọ́n rìn lórí ilẹ̀ bẹ́ẹ̀ tí lè rìn lórí ilẹ̀ ní, Ọlọ́run ní àwọn làbá máa rán. Ṣùgbọ́n màláìka ò ní lè dúró wájú yín jíṣẹ́ kẹ́ dúró. Lọ́lọ́run fi ń rìn èèyàn bíi tí yín wá bá yín, èèyàn tẹ́lẹ̀ máa lè bá sọ̀rọ̀, èèyàn tẹ́lẹ̀ jókòó tì, tẹ́lẹ̀ relate pẹ̀lú. Ẹ wá gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo wọn náà fèsì persecution bẹ́ẹ̀ lórí pé ẹ gbàgbọ́, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ọjọ́ ń lọ, kò ní pẹ́ tán, ọ̀nà tó o jìyàn ọ̀kánkán ló wà. Ò ní pẹ́ bọ́lẹ̀, má jẹ́ kí wọ́n máa tán. Ayé tó wá, àwọn tó wá lánàá tí wọ́n kú, tí wọ́n mọ̀ yẹn, wọ́n kú torí kí wọ́n má bàa kú mọ́. Wọ́n fàyè lẹ̀ nítorí kí wọ́n má bàa lọ mọ́, ó fi lẹ́jọ́ kan ni. Òun ni kún fi ń ṣe wáàsí náà fi ní mọ́tò káfàlùmọ̀ wáìsù pé ikú ń jẹ́ wáàsí, ń ṣe wáàsí. Kí ni wáàsí tí kú fẹ́ ṣe? Wáàsí tí kú fẹ́ ṣe náà ni pé kò lè understand ipe ayé tó wá yìí, ó bọ́lẹ̀ ń bẹ̀ ńjọ́ kan, ó kó ń bẹ́ẹ̀, ó débùsọ̀ rẹ, ó bọ́lẹ̀, ó wàá kú Ọlọ́run ọba tó ṣẹ̀dá rẹ tẹ́jọ́ ọmọ wa béèrè pé kó ló ti lọ ayé. Gbogbo àwọn ànábì tán wá, gbogbo wọn náà wá fèsì wàhálà bẹ́ẹ̀, náà fèsì persecution bẹ́ẹ̀ pé èèyàn bíi tiwa ní ẹ lè máa bá wa sọ bọ́lọ̀ ọ̀ràn yín jẹ́ ká bìlífù. Lọ́lọ́run fi wá ń sọ pé wádìí kùlà fún masalani ashabal qarya ìdíjà ahali mursaluna idha arsalna ilayhim ithnayn fakazabuhuma fa'azazna bithalisi faqalu inna ilaykum mursalun qalu ma antum. Wọ́n ní ta lẹ́yìn ẹgbẹ́ra yín lójíṣẹ́, ẹni wòlíì ní yín, ẹni àfáà ní yín, ẹni ṣéwù ní yín, ẹni ànábì Ọlọ́run ní yín, illa basharun misluna. Ṣèbéyàn bíi tiwa ní yín, ẹ lójú àwa náà lójú, ẹ létí àwa náà létí, ẹ lẹ́nu àwa náà lẹ́nu, ẹ lọ́wọ́ àwa náà lọ́wọ́, ẹ lẹ́sẹ̀ àwa náà lẹ́sẹ̀, ẹ ń sọ̀rọ̀ bá ti ń sọ̀rọ̀, ẹ ń jẹun bá ti ń jẹun, ẹ ń rajà bá ti ń rajà. Ẹ sì lójijì Ọlọ́run ní yín, kí lẹ fi yàtọ̀ sí wa? Ẹ yàtọ̀ sí wa, ẹ lè máa píríṣì fún wa ká máa gbọ́. Àtìbẹ́ni bá Yorùbá nábì dáadáa. Gbogbo àwọn ànábì Ọlọ́run wọ́n wá fèsì ẹ̀ bẹ́ẹ̀ fá títí. Èèyàn bíi tiwa ní ẹ̀lẹ́à. Ọlọ́run ní tó bá jẹ́ pé màláìka, àwọn màláìka ń rìn lórí ilẹ̀ mutma'inin pẹ̀lú fọkànbalẹ̀, àwọn làbá máa hàn. Ṣùgbọ́n Ọlọ́run ní àwa disguise wọn, a disguise wọn bẹ́ẹ̀ fún yín, a disguise wọn bẹ́ẹ̀ fún yín. Lọ́lọ́run fi ní Allahu yastafi minal malaikati rusulan wa minan nasi. Èmi Ọlọ́run á máa yàn nínú àwọn màláìka, á máa yàn wọ́n lójíṣẹ́, wa minan nasi, á tún wá dàrú nígbà míì. Ṣèbí màláìka lẹ́yìn fẹ́ rí, á sì wá réèyàn, á wá dàrú mọ́ yín lójú. Bẹ́ẹ̀ láti rán sí Mariam.
Ẹni Ọlọ́run bá ń gbẹ̀nu ẹ̀dá kó máa ń gbọ́ Ọlọ́run bá tóbi dáadáa. Má ní máa tó ìgbà tí Ibrahim dé, nǹkan tí Anabi Ibrahim bá ti jókòó iná bá ti pọ̀ iná ní Ibrahim ó jókòó. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹni gbàgbọ́ nu Ọlọ́run, ìgbàgbọ́ lẹ fi lè lọ, ìgbàgbọ́ lẹ fi lè láṣeyọrí láyé àti lọ́run tí kan ò ní bà kan jẹ́, tí kan ò ní problem pẹ̀lú kan. Tẹ́ fi wà òkè láyé, tẹ́lẹ̀ fi bá nǹkan dáadáa náà lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní mahantumila basharu misluna, wọ́n ní ìwọ Ibrahima èèyàn bíi tiwa ní ọ́ àgbọ̀n tó ń wí. Anabi Nuhu náà dé, aleyhi salatu wa salam, ẹ̀ ní aleyhi salatu wa salam. Ẹ̀yin ọ̀dọ́ tẹ wà láàyè ohun yìí jákèjù bẹ́ẹ̀ lọ, ní aleyhi salatu wa salam. Nígbà tí Nuhu náà dé, nígbà tí wàhálà pọ̀ fún Nuhu, Nuhu ní ànímọ̀ kìlú fún fáńtẹ̀sí Ọlọ́run ló dá tó bá rí bẹ́ẹ̀ àárọ̀ òjò yóò pa gbogbo wọn run. Nuhu tún wí fún wa, ó ní ẹ tètè gbà kípa àwọn tó dé, wọ́n làgbọ́n tó ń wí sẹ́ẹ̀. Èèyàn bíi ti ẹni wá náà á lè má gbàgbọ́ nù rẹ. Kò pera ẹ lójíṣẹ́, àní bìlíf. Máa ń túnmí lábàṣà omi sílùú náà. Bẹ́ẹ̀ náà ni ànábì Musa. Nígbà tí Musa dé, Musa ní ìní Rasulullah ilaykum. Òjíṣẹ́ Ọlọ́run mo jẹ́ sí falamazagu, ẹni bá yẹ zazazagala qulubahum, ó yẹ fẹ́mi ara rẹ̀ ni zagu, ẹni bá lóun ò ní gbọ́n tọ́lọ̀ ń wí fàzágàlá qulubahum, òun ló kó wàhálà bẹ́mi ara rẹ̀ tí ó padà máa bá ara wájú Ọlọ́run. Wọ́n ní wọ́n Musa náà àléyàn bíi tiẹ̀ ni wá. Kì í ṣe pé àwọn ànábì Ọlọ́run yìí, kì í ṣe pé àwọn èèyàn bíi tí yín kọ́ ni wọ́n, ṣùgbọ́n Ọlọ́run gbé wọn dìde láti lè rán yín létí torí onígbàgbé láwa èèyàn. A máa gbàgbé, a máa rán ara wa létí, a máa gbàgbé, a máa rán ara wa létí, lọ́lọ́run máa fi gbé wọn dìde. Bàbá sàláwù nàbí yìí nà, Ọlọ́run ní máa gbé àwọn ànábì Ọlọ́run dìde. Ànábì tán kò sá ànábì mọ́, lànábì fi jẹ́ kátìmí nàbí yìí nà ẹ̀ ní tó bá sallallahu alaihi wasallam. Ànábì Muhammad lọ, kò sáwọn ànábì Ọlọ́run mọ́, ṣáyé wàá wà bẹ́ẹ̀ ni táwọn èèyàn wá gbàgbé Ọlọ́run tí wọ́n mọ kọrin kọrin sọ̀rọ̀ kọ́rọ̀ wàkíwà ṣeṣekúṣe láyé tí wọ́n gbàgbé ọba tó ní wọ́n. Ọlọ́run nínú mubashirina, á máa gbé àwọn tí ó máa fún yín nìrò, tí wọ́n máa sọ̀rọ̀ Ọlọ́run fún yín lẹ́yìn àwọn ànábì Ọlọ́run. Wà munzirina, àwọn tí ó máa kì yín lọ, tí wọ́n máa jẹ́ kẹ́ máa rántí pé báyìí lọ́lọ́run wí, báyìí lọ́lọ́run fẹ́, báyìí lọ́lọ́run fi ẹ ṣe, ọ̀nà báyìí lọ́lọ́run fi ẹ rìn, ọ̀nà báyìí lọ́lọ́run fi ẹ tọ̀. Wọ́n máa dìde lẹ́yìn àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run kò wá ní sí pọ́blẹ́mù kan tí ó dé báwọn èèyàn tí wọ́n ní fìgbà náà ni pé ìlà basharu misluna, èèyàn bíi tiwa ní. Nígbà bẹ́ẹ̀ náà wí fún Musa, Musa ní èèyàn bíi tiwọn ní lóòótọ́, ṣùgbọ́n gbọ́yàtọ̀ ọbẹ̀, gbọ́yàtọ̀ ọbẹ̀. Ọlọ́run ní wọ Musa fàkìlà nàlẹ́kà ìnákàbílì wa di mọ̀kọ́ dásí tiwa, mọ̀kọ́ dásí tiwa wàá ná tẹ̀túkà wàá ná tẹ̀túkà fàsẹ̀mílì máa yù ha ìnáni analọ́ọ̀hù. Ọlọ́ni wọ Musa, èní láàrin gbogbo àwọn èèyàn rẹ, àtẹ̀túkà mo ti ṣàwọ́lẹ́ṣà lónìí. Kí náà pè ní ṣàlẹ́ṣà? Kò sí nǹkan bàbàrà nù ṣàlẹ́ṣà ju pé Ọlọ́run mú ọ jáde lọ jíṣẹ́ fáwọn èèyàn, jẹ́ ọmọ ọ̀dọ́ asáìdìlẹ̀ kọ́wú khadimuhum. Kò sí bàbàrà nù pé Ọlọ́run ṣàyàn lẹ́ṣà kan dìde bẹ̀rẹ̀ wàhálà lórí àwọn èèyàn pé àní bẹ́ẹ̀ bá wà àlìjẹ́nà yìí á fà yín. Àlìjẹ́nà yẹ gbúdọ̀ wọ bẹ̀, ẹ gbúdọ̀ ẹ̀ ń di síná, ẹ gbúdọ̀ ẹ̀ ń di sínú punishment Ọlọ́run, ẹ gbúdọ̀ ẹ̀ ń di sínú ìyà Ọlọ́run, ẹ gbúdọ̀ ẹ̀ ń di sínú ìbínú Ọlọ́run ọba tó ṣẹ̀dá yín tó mọ̀ ìpìlẹ̀ yín, ìpìlẹ̀ ṣe ọ̀rọ̀. Ẹ gbúdọ̀ ẹ̀ ń di sínú gbogbo bẹ́ẹ̀. Anábì Musa dé bẹ́ẹ̀, wọ́n ní ilá bá ṣàkóso sínú náà, èèyàn bíi tiwa ní àgbà. Anábì Isa náà dé, alayhi salatu wa salam. Ó náà ní Nígbà tí Isa dé, wọ́n ní ìwọ máa ìwọ bí wọ́n bá tiẹ̀ tún fẹ́ sọ̀rọ̀ lóhùn, ó ní bàbá mi sọ́nà ló tún wá bí wọ́n. Ànábì Isa ní rárá, bọ́bà mi ti tó ni, bó bá wù mí máa pọ̀ lọ́wọ́n ọba lọ́ba mi, bó bá wù mí máa pọ̀ lọ́wọ́n lọ́ba ẹ̀mí mi, bó bá wù mí máa pọ̀ lọ́wọ́n ní bàbá mi, kì í ṣe pé òun ló bí mi. Làmúyálídí wàlámú yúládì wàlámú yàkólàwù kúfúwàn ahad. Wọ́n ní máa ń tún mi làbàṣà, èèyàn bíi tiwa ni wọ́n náà. Ìwà Ànábì Isa, èèyàn bíi tiwa ní àní bìlífù rẹ, àní gbàgbọ́nù rẹ. Wọ́n persecute Ànábì Isa. Ànábì Isa tó jẹ́ pé Ọlọ́run tún dá òun ní ìdá ọ̀tọ̀ káwọn èèyàn tún lè bìlífù. Àtọ̀dọ̀ Mariam lọ́lọ́run ti ń bá ìran àmọ́lẹ̀ níbọ̀, Mary tẹ́ǹpẹ̀ ní Mary, ọ̀dọ̀ Mariam lọ́lọ́run ti ń bá gynecology yẹn bọ̀ lọ́dọ̀ Ànábì Isa. Wàlíyà wòlíì Ọlọ́run obìnrin ní Mariam. Ó wá wà níbi tó ti ń wọ kálúwà rẹ̀. Nígbà tó wá wà ń bẹ̀, Ọlọ́run wá ránṣẹ́ sí olóbìmọ ọwọ́ ìwọ ọmọ ọwọ́ Ọlọ́run ní àṣàlẹ́ṣà òjíṣẹ́ ni ó máa jẹ́, yóò sì máa báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, yóò máa wí fún wọn pọ̀ Ọlọ́run. Ó dà bó bá rí bẹ́ẹ̀, Mariam bá lóyún láì lẹ́nìkan tó súnmọ́, àìsí bá ń gbọ́ lọ́wọ́n bá tóbi dáadáa. Mariam wá bí Isa, ó wá gbé lọ sọ́dọ̀, ó wá gbọ́mọ yẹn, ó gbé lọ sọ́dọ̀ àwọn fámìlì rẹ̀. Àwọn fámìlì bá ní ya òkúta Haruna máa ka na abuki mara asáwí wa máa ka na tí ó mú kí bàgíyà ni. Bàbá rẹ̀ ṣe yan bú, ìyá rẹ̀ kì í ṣe ní ekú ṣe, bolo ti rọ́mọ, bolo ti gbọ́mọ wá àrọ́kọ rẹ̀. Káníkọ́kọ́ rẹ̀ ló fún wa lóyún tó fi bímọ, bolo ti rọ́mọ. Ọlọ́run sì ti sọ fún Mariam ṣáájú pé bó bá débẹ̀ má wí nǹkan kan, ẹ̀mí Ọlọ́run ní ó fọhùn fún ọ. Èmi Ọlọ́run ní sọ̀rọ̀ fún ẹ. Fàṣà rántí ilé yìí, èébú wá pọ̀ lórí Mariam, ọ̀rọ̀ kọ́rọ̀ torí pé bóbìnrin bọ́mọ rẹ obìnrin tó bá dàgbà bó bá gbọ́mọ wálé bó ti sọ̀rọ̀ sí náà sọ̀rọ̀ sí Mariam, bó ló ti wọ́n mọ́. Fàṣà rántí ilé yìí, wàhálà wá pọ̀. Mariam wá nàka sọmọ náà, ó wá nàka sí Isa lórí ìtẹ́, ọmọ tí ó lè sọ̀rọ̀. Kọ́ọ́lù kẹfà nùkálù mọ́kànà fílímù àti sọ̀bíyà. Gbogbo àwọn fámìlì Mariam bá ní báwo láti máa bá ọmọ tó wà lórí ìtẹ́ sọ̀rọ̀. À ń bá wọn sọ̀rọ̀ kó fún wa lésì, níbo ló ti rọ́ ọmọ? Ó wá nà ká sọmọ kókó, ọmọ orí ìtẹ́, ọmọ òjò, ọmọ inú ẹ̀jẹ̀. Tóun ni ó fún wa lésì ni? Ọlọ́run ní tó bá rí bẹ́ẹ̀, ẹ̀ dá mi mọ̀ ni, ẹ jẹ́ ń júwe ara mi fún yín. Ní sábà bẹ́ẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ìtẹ́. Ó ní ní Abdullahi atani alkitaba wájà alani nabiyya wájà alani mubaraka aina kuntu. Wa awsani bis salati wa zakati ma dumtu hayya. Wa barran bi walidati walam yakun jabaran shakiyan aw asiyan. Wassalamu ala yawma wuliditu wa yawma amutu wa yawma ub'asu hayya. Ma kana lillahi an yattakhidha min walad subhanahu idha qada amran fa innama yaqulu lahu kun fayakun. Anabi Isa nìyẹn, gbogbo gbogbo àti sọ̀rọ̀ Anabi Isa tó yìí tí gbogbo àṣà Allahu akbar yìí, wọ́n ní rárá, èèyàn bíi tiwa yóò àní bìlífù, àwọn díẹ̀ ló gbàgbọ́. Nígbà tí Anabi wa Muhammad wá dé, ẹ̀ sì bá Yorùbá anabi dáadáa. Muhammad wá dé, ẹni àfiṣẹ́ ńlá rán. Gbà tí mo jáde kálúwà tí mo jókòó pẹ̀lú àwọn èèyàn tá a pọ̀, mo wá ń wí fún wọn, mo ní wálé ẹ̀jẹ̀ àzálà rọ́ṣílà obìnrin òde àwọn àdínlẹ̀ àkì ìbànújẹ́ wa bẹ́ẹ̀ mi pé ṣé bí Ànábì wa Muhammad ṣe fẹ́ ká máa ṣe Islam là ń ṣe yìí. Ó wà lẹ́dí àzálà rọ́ṣílà obìnrin òde wà dínlẹ̀ àkì lìúzí wa wà ládìní kùlì wà káfà bí láì ṣẹ̀rídà Muhammadu. Ànábì wa dé, òjíṣẹ́ ńlá wa dé, ẹni àfiṣẹ́ ńlá wa dé, wọ́n dààmú ẹ̀. Gbogbo gbèsè ayé tà nàbí lò, ogun ló fi fáìtì. Bánà bí o bá fáìtì dé bíà, yóò fáìtì nẹ́ẹ̀nì, bí o bá fáìtì nẹ́ẹ̀nì, yóò fáìtì bámúkù. Gbogbo àwọn ogun yìí là nàbí Muhammad wá fèsì. Ànábì Ọlọ́run nìyẹn o, ẹni Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù nìyẹn. Pọ́blẹ́mù wa pọ̀ fún ànábì, bí pọ́blẹ́mù ṣe wá pọ̀ tó, ànábì Ọlọ́run ni wọ́n léèyàn bí tiwa náà ní ọ́ àní bìlífù. Àwọn díẹ̀ tó gbàgbọ́ wọ́n tẹ̀lé. Ànígbà ànígbà wá dákun, ó wá gbà ó, ó gbà ó. Ọlọ́run ti ní fàmẹ́ṣà àfàlíyùmí, ẹni ó bá fẹ́ belief gbàgbọ́, fàmẹ́ṣà àfàlíyàkùfọ̀, ẹni tó bá sì fẹ́ mọ́ gbàgbọ́.
Máa ṣe tó wọ̀ ọ́. Ọlọ́run tẹ̀ ń wò yìí kì í ó di èèyàn. Bó bá dìde ní ìsìn tó ní mo kú omi báyìí mi ń lọ, Ọlọ́run ò ní ní padà, kò ní fọ láṣọ, yóò máa wọ̀ ọ́ ni. Ètò Ọlọ́run nì. Ó wá dúró tọ́ Ọlọ́run, ó dúró tì í, ó gbára lọ́lọ́run, ó gbára tì í, ó gbára lé, ó gbọ́ tọ́ Ọlọ́run, ò sáfẹ́ṣẹ́, ó wá ògùn èṣù ń pè ọ́, òun ló ń dá lóhùn. Báyìí bá ti yí ká máa yí, òyí sọ́nà tọ́lọ́run, òyí sétò tọ́lọ́run, òyí sífẹ́ tọ́lọ́run, òyí sí tóbi tọ́lọ́run, òyí sí mọ́lẹ̀ tọ́lọ́run. Wàá gbọ́n tọ́lọ́run fẹ́ wí ká tó kírun. Àyà tí ó jìnnà náà ni má wá gbé láti bẹ̀rẹ̀ báyìí, nítorí pé Islam tàgbé dání tó jẹ́ ẹ̀sìn ńlá, tàpè lẹ́sìn tó tóbi, ẹ̀sìn wa ní quality, ṣùgbọ́n quality ẹ̀sìn wa yẹn kò hàn, kò fojú hàn, kò wá obvious. A jẹ́ kí quality yọ nínú ẹ̀sìn wa. Kílẹ̀ tí ò sí quality? Kì í ṣe lórí pé ká máa wáyé níwàkuwà ní quality. Níbo ni quality Islam wà? Àkọ́kọ́ ni àyà tó jìnnà ni bó bá délé meditate lórí ẹ̀. Suratu Yasin wa láti wá ìdá kí lálẹ́ àwọn àǹfikún mímọ́ rọ́ṣà kọ̀ọ̀kùn mú láhù. Ọlọ́ nígbà tá a bá ń wí fáwọn èèyàn fún wọn, tá a ń wí fún wọn pé àǹfikún ẹ̀náwó yín, àǹfikún ẹ̀ná àwọn ọmọ tẹ́ ẹbí sójú ọ̀nà Ọlọ́run, àǹfikún ẹ̀ná mọ́ yín knowledge ẹ̀ná sójú ọ̀nà Ọlọ́run, àǹfikún ẹ̀ná wisdom yín ẹ̀ná sójú ọ̀nà Ọlọ́run. Ẹ má fi nǹkan kan pamọ́. Ìwọ tó lówó, má fi pamọ́. Ìwọ tó nímọ̀, má fi pamọ́. Ìwọ tó láṣẹ, má fi pamọ́. Ìwọ tó ní wisdom, má fi pamọ́. Ìwọ tí wọ́n gbé bọ́jẹ̀tì lé lọ́wọ́, ìjọba tí wọ́n gbé bọ́jẹ̀tì lé lọ́wọ́, má fi pamọ́ fún ara rẹ, fápò rẹ. Ọlọ́run ní àfikún mi má fẹ́ sákòókò lọ ẹ̀ná gbogbo ń ta pèsè fún yín. Bàbá wa jókòó, a máa criticize Kristẹni. Ṣẹ́sìn tiwa ló dájú tiwọn lọ ní àbí tiwọn ló dájú tiwa lọ? Àwa la mọ̀ bí táwọn ti lọ. Àwọn lè ní 1 million lọ́wọ́, wọ́n sì gbé 500,000 fún iṣẹ́ Ọlọ́run. Wọ́n lè gbé gbogbo ẹ̀ lẹ̀ fún iṣẹ́ Ọlọ́run. Wọ́n sì máa retí pé má dálẹ̀ yìí yòókìrìdúlà ukọ̀rọ̀dọ̀nì asana fàyọ ìfàwùláwọ̀ àfàǹkẹ́síra kọ́lọ̀ ń fọ̀pọ̀ wọ́pọ̀ síbẹ̀. Jùmọ̀ wa mùsùlùmí, ó ní ẹlòmíì mílíọ̀nìyà ni. Bọ́ bá parí àsàlátù tán, táwọn àjíṣẹ́ Ọlọ́run jíṣẹ́ Ọlọ́run tán, 10 naira, 20 naira yóò máa fi sójú ọ̀nà Ọlọ́run. Olówó ni ọ́ nínú ẹ̀sìn, olówó ni ọ́ nínú Ìsìlámù, olówó ni ọ́ nínú ètò Ọlọ́run. Owó ń bẹ lọ́wọ́ ọ̀rẹ́ Ọlọ́run fún ẹ lówó, nà sójú ọ̀nà Ọlọ́run. Bó bá fẹ́ẹ̀lì lọ́dọ̀ Ọlọ́run níbi tó ti rówó, má fẹ́ẹ̀lì níbi tó ná sí. Bó bá ti lè fẹ́ẹ̀lì, tọ́nà bá bí ọ́ pé mo lo tí owó tó fẹ́ẹ̀lì ń bẹ̀, má tún fẹ́ẹ̀lì lórí ibi tó ná sí. Nígbà tó bá bí ẹ pé owó tó rálàyé wí, níbo ló tún wá ná sí tó tún wá lálàyé wí, jẹ́ mọ̀ pé ó ti fẹ́ẹ̀lì. Àṣírí ọlá, o fẹ́ wá successful, o fẹ́ succeed láyé, má wàá wà kú wa kiri tó fi wọná. Ìwọ̀nba tó ní ọ̀nà máa give àfikún mímọ́ ọ̀dàkọ́kùnrin lọ́hùn. Ọlọ́ni ẹ̀ máa náà nu ta pèsè fún yín, ẹni afún ní nọ́lẹ́jì náà, ẹni afún láṣẹ ọ̀rọ̀ àṣẹ tó lè hílì àwọn èèyàn, tó lè deliver àwọn èèyàn, deliver àwọn, má kó pamọ́. Tó bá lówó náà, gbogbo àwọn nǹkan wọ̀nyí Ọlọ́ni náà bẹ́ẹ̀. Kọ́lá lẹ́dínà káfàrú, Ọlọ́run láwọn tí ò wá ní belief, tí wọ́n fẹ́ gbàgbọ́, lílẹ̀dínà àmọ̀nù, wọ́n máa wá sọ fáwọn tó gbàgbọ́ nu Ọlọ́run pé gbogbo ẹ̀yin àwọn àfáà, àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn tó gbàgbọ́, wọ́n wá lọ́lọ́run sọ fún wa pé ká máa nánu tá a tó fún wa fún wọn, káwo olówó máa nánu tó fún wa fáwọn tí ò ní, káwa tá a jẹun yó ká máa ná, ká máa fáwọn tí ò lóúnjẹ jẹ lóúnjẹ, káwa tá a mumi tá a yó tá a wà òkè, ká máa fún àwọn tí ò rómi mu lómi. Wọ́n wá ń wí fún wa. Ọlọ́run láwọn gèfè yóò máa wá sọ pé ànútì ìmọ̀mọ́ aláwọ̀ ṣá òwúrọ̀ kò nídìí kọ́lọ̀ ní ká máa fún wọn náà. Bó bá wù Ọlọ́run kó bọ́ wọn fúnra rẹ̀. Ọlọ́run láwọn gèfè yóò máa wí bẹ́ẹ̀ pé tó bá wù Ọlọ́run, ànútì ìmọ̀mọ́ aláwọ̀ ṣá òwúrọ̀, bó bá wù Ọlọ́run yóò fún wọn lóúnjẹ, bó bá wù Ọlọ́run yóò fún wọn lómi. Àwọn ò nídìí àti fún wọn, káwa ṣàmọ sọ sí ìdílé, àwọn ò nídìí láti ná, ká ná ká ṣe ààrò tọ́lọ̀ ń fún wọn ní tínú rẹ̀ ń dùn tó pọ̀, kì í ṣe ti ẹnìkan, kó lè máa bù fáwọn èèyàn bẹ́ẹ̀ ní ọjọ́ tó bá ti lóò ní bù mọ́, ọjọ́ náà ni ó tán, kò ní kù nǹkan kan bẹ̀ mọ́. Ààrò owó tó ní, ọlá tó ní, ìmọ̀ tó ní, ààrò kan ni tó ń jẹ́ wá pọ̀ nú ẹ̀, ó wá kó gbogbo ẹ̀, ó sọ di palliative.
Ó wá kó gbogbo ẹ̀ tó ní àrárá yìí ní ipò tí nǹkan kan tí ń na sí ìní na tèmi nìkan ni ìnífẹ́ nìkan kan ìní ná bẹ́ẹ̀. Ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ lọ́lọ́run náà ó ti máa wọ̀ ọ́ pé ìta fún ọ yóò pé wọ́n ló ní ni afọ́n kò lè mọ bù bó bá ṣe ń bù fáwọn èèyàn ni ó máa pọ̀ sí. Ọjọ́ tó bá ti wá ní ìbù fáwọn èèyàn mọ́, Ọlọ́run ní kẹ́ni náà máa retí poverty. Ọ̀rọ̀ tí ó jìnnà ni, ọ̀rọ̀ tí ó jìnnà ni. Wà á máa mọ ní àátọ́ wà tàkọ́ wà sọ́jà kọ̀ bílí òsì náà fàṣánú yẹ síríhu lílí òsì rọ́ wà á máa mọ bàkílà wà sẹ́gìnà wà kásábà bílí òsì náà fàṣánú yẹ síríhu lílí òsì rọ́. Ọlọ́run wà á máa mọ bàkílà tó bá ló ya hun wà sẹ́gìnà tó kó ti tó tán ó la hun èló ló ní, èló ló ní tó ya hun lélẹ́rí. Wà á máa bàkílà Ọlọ́run níwọ̀ tó ya hun oní 2 million wá ní 2 million yìí mọ̀ mẹ́tẹ́ni ẹni ìfẹ́ nìkan kan ẹni títí ẹ bá ba náà nìyẹn láráǹtì rẹ, nínú fámìlì rẹ, nínú ẹbí rẹ, nínú àwọn òjíṣẹ́ tí ń bẹ láyìíká rẹ tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run oníkòkànmí wá sẹ́gìnà 5 million ló ní ló ń jọ lójú, 10 million ló ní ló ń jọ lójú, ṣówó nìyà ná kò lè máa rọ́pọ̀lọpọ̀ lójú ọ̀nà Ìsìláàmù yìí. Àti rẹ́ lómi lọ́sí pé nítorí kíni, torí àti rí láyé tó kọjá lọ torí ₦500, ₦100, 1,000, àwọn àfa àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ́n wá wé láwà ní wọ́n tó jọba yìí, àwọn olówó tún wọ́n wá rọwọ́ sẹ́yìn nítorí kíni, èló ni wọ́n donate láyé bí táyé wá develop délé nì. Olówó kan bá fẹ́ di donate ₦10 million, ó wá torí ẹ̀rọ àwọn àfa sẹ́yìn yóò bá yàrá yà 10 million. Fama atani Allahu khayrun mimma atakum. Àwọn òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ọba zilu láì fìlà áfdì, ìbòjì Ọlọ́run ni wọn lórí ilẹ̀. Ẹ fún wọn, ẹ ná sójú ọ̀nà Ọlọ́run, ojú ọ̀nà èṣù tẹ́ ń náwó sí láyé fi dìdàkudà tó yìí. Kò sí value ní Islam mọ́. Láti bẹ̀rẹ̀ ọdún tí ọdún fi pin aṣọ àmàdánà nìkan la tún máa rọrọ lọ ń gbọ́. Kò sí value ní Islam, àjẹ́ kí quality wà ń bẹ̀, olówó dẹ̀ ń bẹ ní Islam, ṣùgbọ́n ayáhùn wà mọ́mọ́ bàkílà ayáhùn lórí ntani wá sẹ́gìnà ajẹ́kí ntani níwọ̀nba ní ajójọ wa lójú. Ọlọ́ni wákà zábà bíi òsì náà, má retí goodness, má retí àlékún mọ́. Fàṣánú yẹ sí òlìlì wúsírọ́ ọlọ́ni rẹ̀ ní bẹ́ẹ̀ nira lámọ̀járí sí yóò wá ní poverty, yóò wá lóhun poor. Bó bá ti tọ́kun láyé tó rọ́nà mọ́ wọ ìwọ̀nba tó níwọ̀n mọ́ fún yàn wá rí gbogbo yìí padà. Dákun bá ń gbọ́ lọ́n tóbi dáadáa. Ká lè kírun. Wa yaquluna mata hadhal wa'du in kuntum sadiqin. Ọlọ́ni gbogbo àwọn èèyàn tá a bá wá ń sọ̀rọ̀ Ọlọ́run fún, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ṣe dáadáa, àlìkíyàmọ̀ ó dé, àlìkíyàmọ̀ ń jọ bọ̀, gbogbo ẹ̀ ẹlòmíì tiẹ̀ tí wàá gbọ́, ó ti wá ṣe, ó ti wá sọ di nǹkan tí ó máa trivialize, tí ó sọ di rí. Ẹ àlìkíyàmọ̀ àwọn bàbá wa wọ́n bá ti gbọ́ náà ní àti ráwọn kan tán pòfẹ́sà ẹ̀ báyìí kan máa parẹ́ lọ́dún kan tí ó parẹ́ mọ́, ọkàn rẹ̀ wá balẹ̀ sínú ayé. Báyìí ò bá tiẹ̀ parẹ́, ṣé ò ní kú ni? Gbàgbé báyìí ò parẹ́ lásìkò yìí. Bó bá rò pé ẹ mo gbọ́ táwọn bàbá ńlá bàbá mi wọ́n ti gbọ́ rí báyé máa parẹ́, ayé ọ̀hún ò parẹ́, èmi náà tún dé, wọ́n ti láyé máa parẹ́, ayé ọ̀hún ò parẹ́, ó wá fọkànbalẹ̀, ó wá fọkànbalẹ̀ sínú ẹ̀ṣẹ̀, ó fọkànbalẹ̀ sínú èṣù, ó tètè ṣe é padà sọ́dọ̀ Ọlọ́run. Dákun mo fẹ́ bí ọ, ṣó ò ní kú mọ́. Mọ̀tá hazal wájú wọ́n máa bèèrè pé ìgbà wo làdé wọn Ọlọ́run ó dé, kí náà pé kí náà ń béèrè wọn, wọ́n ń béèrè fún punishment Ọlọ́run pé gbogbo ń tẹ́ ní àmọ́ ṣe fọ́lọ́run yìí, ká máa bẹ̀rù ẹ̀, ká jókòó tì í, ká gbára lé, ká máa ṣe tí ọ hazal wájú yìí kò tún sọ̀rọ̀ kì í. Ó bá yẹ kó dodo lẹ́yìn òjíṣẹ́ Ọlọ́run yìí ń wí, ìgbà wo gangan láàrin sáìn láàrá mi pé yẹ̀sì ayé yìí máa parẹ́ lóòótọ́ àbí kú kan ń bọ̀. Àwọn ọmọ ìyá rẹ, àwọn tí ò tó ọlọ́jọ́ orí, àwọn tó ju ọ lọ, wọ́n ti kú ń ṣojú rẹ o. Má dì sí fún ara rẹ o, má dì sí fún ara béèyàn bá ń di lóko ń di yukhadi'una Allaha walladhina amanu wa ma yakhda'una illa anfusahum. Má dì sí fún ara rẹ, ó kú ń jọ kan. Wàláwí sá alifánsúmọ́ àlùfẹ́yìn bá dà á wàlá budda min yawm tasiru ila al-qabr. Má wulẹ̀ dọ́jà kan ẹnìkan kan tàn wọ́n pé láìfù kan wà tó lè lò tí ó wà ẹ̀ta náà, ó kú. Bó bá sì kú kò tán síbẹ̀, ó tún pàdé Ọlọ́run. Bó bá ṣe ń kú tán báyìí, wàá máa ń kánà minal muqarrabina farahun wa rayhanu wa jannatu nahim. Ṣùgbọ́n wàá máa ń kánà minal mukazzibina dọ́ọ̀lìnà, tó bá yẹ pé gèfèrí ni wọ́n ní kú dé bọ́ lé lórí, fanuzulu min hamim. Ọlọ́run ní wẹ́kọ̀mù tá a fẹ́ ní bẹ́ẹ̀, tó bá ti kú báyìí á domi gbóná lé lérí ni. Wàtẹ́sílẹ̀ àtúnjẹ̀mí àwọn àwòrán nínú.
Ntọ́lọ́hún ò fẹ́ fún wa nìyẹn, ní fi ń ké, ní fi ń sọ̀rọ̀ ká lè gbàgbọ́. Ma yazuna illa sayhatan wahida. Ọlọ́run ní gbogbo àwọn tí bá ń wí bẹ́ẹ̀, ma yazuna illa sayhatan wahida. Ọlọ́run ní kò sí nǹkan kan tí wọ́n máa retí, ká máa retí nǹkan kankan. Àwọn tó bá ti láwọn ò ní gbàgbọ́ nu Ọlọ́run, illa sayhatan wahida. Ọlọ́run ní ariwo gbà kankan ni wọ́n gbọ́, sayhatan wahida. Ọlọ́run ní kankan nǹkan yẹn ó kàn là gbà ó lẹ́ẹ̀kan náà. Izan alimọ́tù aw yawm al-qiyamah. Ikú èyí wá sọ fún yàn pé in 5 minutes ń wà pa ọ́, illa sayhatan wahida. Ọlọ́run ní kán máa dúró de nǹkan kan ṣe bẹ́ẹ̀ nígbàgbọ́ nu Ọlọ́run ní Ọlọ́run ní fún wọn lẹ̀ wà nábì sallallahu alaihi wasallam. Ọlọ́run ní fi wọ́n lẹ̀, bí wọ́n bá ti bìlífù fi wọ́n lẹ̀, illa sayhatan wọ́n kàn mọ́ wa ma alayna illa al-balagul mubin. Káwa ti jíṣẹ́ dùgbòǹgbò ní tiwa, fi wọ́n lẹ̀ tán bá ti láwọn onígbàgbọ́, illa sayhatan wahida. Ọlọ́run ní nǹkan fèrè náà ò ní pẹ́ dún, ẹ̀kan náà ni ó sì dún. Ọlọ́run ní bílẹ̀ náà bá sì ti dún báyìí, ìzànà àlìmọ́tù wọ́n kú. Tàkùzòhùn, Ọlọ́run ní yóò gbá wọn mú. Wàhùn yẹ kìsìmùn, wọn ní ọ̀nà àbáyọ ń bẹ̀. Láti bàtà yé ti bẹ̀rẹ̀ tí ó fi pin, kò sẹ́ni tí ó ọ̀nà àbáyọ kú. Àwọn èèyàn wèé wo kú. Ẹni Ọlọ́run bá ń gbénú ẹ̀ bá ń gbé tóbi dáadáa. Fọlá ẹsẹ̀ tí ó náà tàùsíà, Ọlọ́run ní bó bá dọjọ́ àlìkìyámà, ọjọ́ tó pàdé Ọlọ́run ọba rẹ, ìwọ nìkan lọ́wọ́n ọba rẹ, kò sẹ́ni kankan tí ó bẹ pẹ̀lú rẹ lọ́jọ́ tá ń wí. Ọlọ́run ní fọlá ẹsẹ̀ tí ó náà tàùsíà tánì, Ọlọ́run ní lọ́jọ́ yẹn ànígbà bíráìbù, kò sẹ́ bẹ́ẹ̀. Ó mo fi sọ pé ọpẹ́ tá ń dá pọ́lọ̀ tó ṣọ́ wa di 2022, ọpẹ́ pé kò lè tú bá ni, ẹni tó ti kò lè tú bá mọ́. Fọlá yẹsẹ̀ tí wúna ta tọ́lọ́ ní tó bá fi lè kú tó ti fayé lẹ̀ lọ. Fọlá yẹsẹ̀ tí wúna ta sí àtọwà lọ́dọ̀ àlùkìyàmà, Ọlọ́run ní àní gba táwọ́sí àlọ́wọ́ rẹ, àní gbẹ̀bẹ̀ àkòníṣe Ọlọ́run jọ, Ọlọ́run má bínú, Ọlọ́run dákun, ayé ló ti lè wí gbogbo yẹn kó tó kú. Wàlá ilà hali yẹ jùrún, Ọlọ́run ní òní lè padà sọ́dọ̀ àwọn aráalé rẹ. Òun lọ́lọ́run fi níyà ọmọ yẹn fi mari omi ní akíhì. Ọjọ́ àlùkìyàmà lọ́jọ́ tí gbogbo èèyàn máa sá fúnra wọn. Bàbá ó máa sá fọ́mọ, ọmọ máa sá fún bàbá, ìyá ó máa sá fún àwọn ọmọ tó bí, ọmọ máa sá fún ìyá, ọkọ máa sá fún ìyàwó, ìyàwó máa sá fọ́kọ. Kí ló fà á? Àlùkìyámà ló le tó bẹ́ẹ̀. Olúkálùkù èèyàn kankan, olúkálùkù wọ́n máa sáré tètè lọ síwájú Ọlọ́run, ọmọ tí wọ́n bá wájú Ọlọ́run. Ṣọ́wọ́ tún ni wọ́n fi gba tíra àwọn ní àbówó sí wọn àmọ́ orújọ irú àwọn tí wọ́n jẹ́, wọn àmọ́ bí àlùjánnà làwọn ẹ̀ǹdì sí, wọn àmọ́ bóyá náà làwọn ẹ̀ǹdì sí, ẹnìkan ò ní rẹ́ nìkan. Ànábì wa Muhammad ó ń sọ fún Aisha pé ọjọ́ àlìkìyámà everybody ìhòòhò ní gbogbo èèyàn wà. Aisha ní à ṣé ọkùnrin ó wà lọ́tọ̀, obìnrin ó wà lọ́tọ̀? Ànábì ní no, everybody ó máa lọ ní. Aisha ní kò ní o ti wá jẹ́. Ànábì ní bí wàhálà ti fún gbogbo ọjọ́ náà ó ti tó, ẹnìkan kan ò ní rí òwò ẹnìkan kan, olúkálùkù ó máa lọ tètè lọ bá kí ní ìbálòdọ̀ Ọlọ́run. Dákun bá ń gbọ́ lọ́wọ́ ọba tó mi dáadáa. ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون قالوا يا ويلنا ما بعثنا من مرقدنا. قالوا Ọlọ́run tó táyì kọlu Ọlọ́run ní gbogbo àwọn wọ̀nyí, yá waylana, gbogbo àwọn tí ò bá bìlífù tí wọ́n gbàgbọ́ ní Ọlọ́run. Ayé la máa ṣe o, ayé làwa máa ṣe ń tiwa o, kò sí kankan bẹ́ẹ̀ bá bó bá lè kó yọ Ọlọ́run. Ha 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 ha, ẹ̀rù ò sì bá ọ́, ẹ̀rù Ọlọ́run ò dẹ̀ bá ọ́. Kí jẹ́kẹ́rù Ọlọ́run, jẹ́kẹ́rù Ọlọ́run tiẹ̀ máa bá ọ́, jẹ́kẹ́rù Ọlọ́run máa bá ọ́, jẹ́kẹ́rù ọba tó láyé máa bá ọ́. Àmì tún máa fi sàmá yàyà tí bàbí kùmọ̀lá àdọ́fà ìzáyà tàmú àmì tún jẹ́kẹ́rù Ọlọ́run máa bá ọ́. Allahu Akbar. Yàwé lànà Ọlọ́run ní gbogbo àwọn gèfèrí, àwọn tí ò bá bìlí fún Ọlọ́run, gbogbo wọn wà káwọlé wọn ní tí wọ́n máa bá wọn o. Má bá a sànà mímọ́ òkọ̀dínà, ta ló já wọn bí táwọn sùn sí. Azama wa dára àmánu, Ọlọ́run wà ní àdéhùn èmi Ọlọ́run nìyẹn pé yóò ṣẹlẹ̀. Sẹ́wọ̀n pé bàtà àwọn nísìnyí jọ bíi pé bóyá ni Ọlọ́run wà ní bó bá wá gbé àmọ́ wá ní azama wa dára àmánu, àdéhùn àwọn Ọlọ́run nìyẹn wá sọ̀dá kọ́ ìrìnsẹ̀lú.
Aṣọ́dodo làwọn òjíṣẹ́ yẹn wí. Nǹkan tí lásán yàtọ̀ wá ìdá. Ọlọ́run ní fèrè ká tún wá dún lẹ́yìn bẹ́ẹ̀. Fáìsà ń jẹ̀mí ń ládé náà mú dọ̀rùn. Ọlọ́run ní fèrè yẹn ní wàá kó gbogbo àwọn èèyàn jọ, kò wá sẹ́ni tí ó wà absent. Olówó ayé, ọlọ́lá ayé, tálíkà ayé, onímọ̀ ayé, ẹni tó gbọ́n láyé, ẹni tí ò gbọ́n láyé, àfọ́ ayé, wòlíì ayé, gbogbo èèyàn ni ó wà present. Ọlọ́run ní gbogbo èèyàn wà tó múdọ̀ rule, everybody ó wà present, kò ní sẹ́ni kan tí ó wà absent níjọ́ náà. Gbogbo èèyàn ni ó wà present wájú Ọlọ́run, kò ní absent. Everybody ó tó, wọ́n tó lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Yawma yaqumu an-nasu li rabbil alamin. Everybody ó tó wájú Ọlọ́run. Ó wá kú kí ló gbà wájú Ọlọ́run? Mọ táyé wo result, mọ táyé ẹ̀sáàmù ara rẹ. Ayé tó wà yìí, máa fi ẹ̀sáàmù ara rẹ kó má bàa gbàgbàkúgbà ńjọ́ náà. Ọlọ́run dákun má jà wọ náà. Fàlìyàwó Ọlọ́run ní lọ́jọ́ ta wí láti Islam náà fún ṣe àní bẹ́ẹ̀ nìkan kan ṣàbòsí. Kí ló tọ́nà fi láàní bẹ́ẹ̀ nìkan kan ṣàbòsí ni pé kì í ṣayé bíbá yìí tí wọ́n máa kiri ẹ̀kọ́ jù rẹ lẹ́yìn rẹ. Tọ́ pé bá lọ sí jáàmù láyé nísìnyí, àdúrà rẹ kì í ṣojú ẹ̀ ni wọ́n ti máa kiri ẹ̀. Ọlọ́run lọ́jọ́ ta wí yìí, gbogbo ohun tó lúkálùkù bá ṣe fún ara rẹ náà ló máa máàkì ara rẹ, ló máa rí rìkọ́dù ara rẹ. Wàkúlà ìzáni alìsàmúná hutọ́ ìràwù fi unuki wà ní kúrìjù lahu yawmal qiyamati kitaban yalqahu manshura. Ikra kitabaka kafa bi nafsika al-yawma alayka hasiba. Gbogbo ohun tó bá ṣe báyìí lọ́lọ́run máa fi hàn ọ́, tó sì máa rí, tó sì máa kà fún ara rẹ pé tí mo ṣe nì, ìgbà tí mo ṣe nì, àsìkò tí mo ṣe nì, èyí tó ṣe tó rántí mọ́, èyí tó ṣe tó rántí, èyí tó ṣe tó pẹ́ nìkan kan ò rí ọ. Gbogbo wọn wá bẹ́ẹ̀ táyé fayé tó yẹ látàyé báyìí, wọn tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, túbá sọ́dọ̀ Ọlọ́run, padà ṣe padà sọ́dọ̀ Ọlọ́run, ò ní pẹ́ kú. Wọn èdè dẹ́rù kú báyàn, reality ni. Ní tí èbá ṣe reality náà máa ń dẹ́rù ẹ báyàn. Wọ́n bá ní àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ́n máa dẹ́rù kú bà wá, ajá sí pé kì í ṣe reality. Wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ èmi rẹ, ṣé kò ṣe reality? Wọ́n bá ní àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ́n máa dẹ́rù kú bà wá, dẹ́rù kú bà wá. Dákun, I want to ask you, ṣé death wà irrevocable? Tó lè avoid ikú? Olówó àná ò rí avoid, ọlọ́lá àná ò rí avoid, ológun àná ò rí avoid. Wọ́n kú náà ni. Palẹ̀mọ́, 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 palẹ̀mọ́ dáadáa kalẹ̀ kó lè bá dáadáa lọ́dọ̀ Ọlọ́run. Inna ashabal jannati al-yawma fi shughulin fakihuna hum wa azwajuhum fi zilalin ala al-araiki muttaki'un lahum fiha fakihatun wa lahum ma yad'un salamun